بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين.
Máa wí àbá yìí. لتبكي عليك اليوم من كان باكيا. Bàbá ní ìgbà. Bidali Rasulallahi ummi wa kalati wa ammi wa khali summa nafsi wa maliya. Nígbà tá a rìn síwájú Mọ̀lánà Sheikh Ibrahim wa بليت بحب المصطفى القتم عامدا عبد الكون والأكلاك فرحا وماجدا باباني أتاني أواء قبل أن أعرف الأواء سليت بنعران كيا مدى ولملا.
أعمدا وماجدا.
Bàbá ní wàlímlà wà ìzùlà abudu ìzùmọ̀lì kìhì. Bàbá wa Sheikh Ibrahim lórí ibo ló ti ṣe nǹkan rí rẹ̀. Bàbá tó ní gbogbo ohun tẹ́mi bá wí mọ́ sọ nínú rúhùl ádàbù wọn. Bàbá ní gbogbo ohun tí mo bá wí tẹ́ ẹ bá ti gbé wò pẹ̀lú wọ́tún Kùránì kẹrí pé kò ṣe déédéé ara wọn, ẹ dálù mí láyà. Gbogbo ohun tí bàbá sì fi lọ àyàtò Kùránì ni. Kí ló wá kù tó fẹ́ wí nípa Sheikh Ibrahim mọ́? Táwọn àgbà tó máa wọ̀ ọ̀nà. Mọ̀lánà Sheikh Ibrahim Kafani ní Sheikh bí ní pé Kafani Aba Ishaqa barahama kaulaki aynu Abu Ishaqa aynu Muhammad.
Muhammad.
Àṣẹ gbogbo ẹni tó bá ti bọ̀rọ̀ Sheikh Ibrahim ojú tí aláà ti di ojú Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wa man yuhibbuni nígbà tí ṣé wọ́n parí rẹ̀ tí wàrà nígbà tó fẹ́ parí gbogbo wìláyà àwọn tí bàbá fẹ́ parí rẹ̀. Bàbá ní wa man yuhibbuni wa man yà.
وما
Fi jannatil khuldi bila butani. Bàbá ní ìjà ànàní. Bàbá ló pẹ́ra rẹ̀. Kí ni wọ́n ní ìtìyà náà? Kí ni wọ́n pẹ́ra rẹ̀? Ó ní ìjà ànàní khalifatu Tijani.
Tani.
Mọ̀lẹ́nà ẹ̀dá kún bẹ̀ẹ́dá kún. Muhibbatun min Ahmadil Adinani.
Adinani.
Ànábì ló gbé wọn lọ́rọ̀ wá ní ọ̀kẹ́ sí pé bàbá ló wéra wọn.
Allah.
Wọ́n sì ànábì débi kan ni. Ànábì wá jáde sí wọn wá ní pé àwọ̀ Ibrahim mo bọ̀ ní wìláyà náà. Ẹni tó bá bọ̀ sẹ̀ńkárì náà kó bọ́ ṣe.
Allah.
Bàbá adákùn ẹ máa bọ̀ wá. La ilaha illallah Muhammadu Maulana.
La ilaha illallah Muhammadu Maulana.
Bàbá àdúrà lè ní ó ṣe fún yín, àdúrà lè ní ó ṣe fún yín. Nítorí ẹni àdúrà ni yín, àdúrà lẹ ti tọ́ sí lẹ́nu wa.
La ilaha illallah.
Àbá àdàkùn máa tẹ̀lé mi lọ ní gbogbo ohun tí mo ń wí.
Hayakallah.
Àfihàn Aminu ní fi ṣàdúrà fún yín bàbá. Àfihàn Aláwù tí Sheikh Ibrahim sọ dóní. Mọ̀lánà Akílápá ẹ má bínú bàbá ẹ dákun tó náà nẹ́bí. Òun lèmi yóò fi ṣàdúrà fún yín. Àfihàn Aminu wà hàtìbí lọ́wọ́kì.
Maulana.
Àfihàn Aminu wà hàtìbí lọ́wọ́kì. Àfihàn Kọ̀dímù làwọ̀ hàtìbí lọ́wọ́kì Mọ̀lánà.
La ilaha illallah Muhammadu Maulana.
Allah subhanahu yahfazu ma yuwaddiru wa laysa lil abdi siwahu ma lahu.
Maulana.
Bi kasartu innani maghlub wa lutfuhu al-kafi li mashub.
Maulana.
Nasiru ya Nasiru ya Nasiru فالعدو إنك القدير العدو إنك القدير مولانا.
La ilaha illallah Muhammadu Maulana.
لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد مولانا.
La ilaha illallah Muhammadu
Ìyẹn máa ń wọ́n bí ápì fúnra ara rẹ̀ bàbá akílápá ọ̀dọ́ yìí mo ti kọ́ pé tí àwọn èèyàn bá ná ọ lówó wọ́n náà nára rẹ̀ lówó kó wá máa wà bí ápì. Bàbá ẹ dákun tó rọ Ọlọ́run náírà yín lówó káwọn èèyàn rí pé ṣé kí n ṣe é sọ́fù sọ́fù. Ha! Bàbá ti sọ fún pé kí n ṣe é sọ́fù tọ́ bàbá ti fi àwọ̀dù náà làwa ń lọ báyìí.
Ya Allah.
Nínú àfáà tó wà lábújá yìí tọ́lọ́ ní pé ìwọ náà dá sílẹ̀ yìí lẹ́wà. Tí a bá débi tí ẹ kọ́ àfihàn yín sí yóò kí ajé kú kalẹ̀. Àwa mọ́rú tó wà mẹ́ kìí ṣe rúfù àwọn tálíkà bíi tiwa báyìí. Kìí ṣe yẹn góńgó ní ló wà mẹ́. Rúfù rẹ̀ lásán ó pẹ́ lómi ìkọ́lé tí ó sì máa gbébẹ̀ tó máa sì sẹ̀mí ń bẹ̀ tí sẹ̀mí rẹ̀ ó sì gbádùn.
Òun lè fi ṣerú fúnlẹ̀ yín náà. Ẹ tún wá kọ́ mọ́sálásí sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Bàbá àwọn òtàwọ́ dùkẹ́ àkànfin hàn lásán bàbá báwo lẹ ṣe ṣe.
Mi ò gba oyè yìí fún àwàdà, mo gbà fún àmì ni.
Masha Allah.
Àmì tí mo gbà fún ni pé Waziru Tìjàníyè ni wọ́n fún mi lóye. Oyè Tìjàníyà sì ni. Inú mi dùn sí.
Alhamdulillah.
Alhamdulillah.
Inú mi dùn sí.
Lórí ibi tẹ́ wà náà lè wá wù
Kí Ọlọ́run kó wọlá Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Ní last year, bàbá wa Mudiru Musa wọ́n gbọ́ oyè mi báyìí.
Ya Allah.
Wọ́n á ní nǹkan tí Mudiru bá gbà, èmi náà nífẹ̀ẹ́ sí. Àwọn ni wọ́n ṣojú wa ní gbogbo Tìjàníyùn. Mo wá pè wọ́n sẹ́yìn ní last year. Mo ní agbo yìí ti kú fún kọ̀dìrì yúnù ju àwọn kọ̀dìrì àná pọ̀ lágbo yìí jù. Àwọn Tìjàníyà ò pọ̀. Àbá ní àwọn ṣàtúnṣe sí. Tó Tìjàníyùn Tìjàníyà wà kọ̀dìríyà àbáríkúwò mọ́yà rọ́bà náà àjọlẹ̀pọ̀ náà ni. Àmọ́ agbo Tìjàníyà ó yẹ káwa Tìjàníyà ó pọ̀ ní ìkàlẹ̀. Ìyẹn ni bàbá wa Mudiru Musa, àbá Sheikh Musa Oníyangi, tí wọ́n ṣe pín kàn wá, kì í ṣe towó, kì í ṣe tìmọ̀, kì í ṣe ti ipò. Ṣé ó ti yé báyìí sìn? Ẹ̀yin àtẹ̀jọ́ pé tí wọ́n ń wojú yín, gbogbo yín lẹ́bàá wa dá sí. Lọ́kùnrin àti lọ́kùnrin bẹ́ẹ̀ ìjókòó yìí.
Allah.
Kò sóbìnrin láàrin yín. Fúnra mi ni mo pè yín. Ẹ rí pé mi ò tiẹ̀ tíjú yín. Mo kàn dúró síwájú yín náà ni. Torí pé ìyá mi ni gbogbo yín. Ẹ bá mi gbé agolo. Ẹ bá mi ní mọ̀lá sọ ní wọ́n sẹ́lẹ̀m dáìmán.
Abada ala habibika khairil khalqi kullihim. Mawlaya salli wa sallim daiman abada ala habibika khairil khalqi kullihim.
Mawlaya salli wa sallim daiman abada ala habibika khairil khalqi kullihim.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم.
أبانا مولده أنت في أنصر يا مبتدئ من هو مقتدم.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم.
Ìbéèrè wa wà pé ṣé mo tọ́ sí oyè yìí àbí ṣóyè yìí tọ́ sí mi? Mi ò rí ìdáhùn yẹn dáhùn.
Okay.
Àmọ́ nǹkan tí mo kàn rí ni wípé mo rí bàbá wa mo Sheikh Musa Oníyangi.
أدام الله حياته.
Araka jamilan min fi'alika kulluha. Araka jamilan ina tarido wa tagdibu.
الله.
Mo rí yín lẹ́ni tó rẹwà ní gbogbo ìṣesí, ní gbogbo ètò, ní gbogbo ọ̀nà, ní gbogbo mood. Ẹ̀yin yọ́nú síyàn, èèyàn tó rẹwà ní. Ẹ tún bínú síyàn, èèyàn tó rẹwà ní. Ẹ wá ń fi méjèèjì fa èèyàn mọ́ra. Mo kì í. Mo rò pé tó kan ṣẹlẹ̀ níjọ́ kan, wọ́n kàn pè mí ni. Mọ́mú jùlọ mo fẹ́ rí ọ. Mo ní àánà kọ́mọlá. National Mosque ńkọ́ wọn ló dáa. Mọ́ṣáláṣí wa kan rí bàtà. Èmi ò lówó o. Èmi ò kí ń gbọ́ sẹ́gbẹ̀ẹ́ ẹ̀ka kan. Èmi ò, àwọn èèyàn rò pé mo ní owó, àmọ́ èèní àánú Ọlọ́run mò ń jẹ.
Allah.
Àmọ́ mo lẹ́nìkan. Ẹ̀mí mi ní tẹ́ ẹ bá contact ẹ̀, ó yẹ kó ṣe kankan. Mo wá fún wọn nọ́mbà ẹ̀, bàbá sì contact ẹ̀, ó sì ṣe nǹkan.
Allah.
Nítorí ẹ̀ náà ṣe bá láwọn náà dúpẹ́ ní ọwọ́ mi pé mo introduce èèyàn kan sáwọn ó ṣe nǹkan. Ẹgbẹ́ bẹ̀bẹ̀ ẹ̀yin bàbá wa tẹ́ wá jòkó ìṣọwọ́ mi náà ti wá dúpẹ́ àbí lọ́wọ́ gbogbo àwọn àfáà. Tó bá jẹ́ gbogbo àwọn àfáà ní gbogbo àwọn àfáà tá a jókòó yìí náà ló yẹ kẹ́ kún oyè yìí dé lára mi. Bó ṣe lè wù kó mọ. Ẹni Allahu Akbar.
Allahu
Gbogbo àwọn àfáà tá a jókòó yìí náà ló yẹ kẹ́ kún lára mi, kódà bó jẹ́ ₦500. Kò yẹ yín nísìnyí.
Ẹ bá mi lọ rèé bá gbogbo àwọn àfà. Àwọn tí wọ́n ní oyè lélẹ́yìí láti ọ̀dọ̀ bí tẹ́ ẹ bá ti gbé. Àwọn tí wọ́n ní rèé. Araka jamilan min fi'alika kullaha. Araka jamilan hina tarido wa taqdibu. Oni ya man arafta Muhammadan bikamalihi wa jalalihi wa khisalihi wa jamalihi. Amlah makanaka wa zamana musalliyan wa musalliman dawman alayhi wa ali. Subhana rabbika bil izzati.
Bàbá Sheikh Junaid ká pírẹsẹ̀ntì àwọ́dù fún wọn ló kù báyìí. Àmọ́ ká tó pírẹsẹ̀ntì ìyá wa, ẹ dákun ẹ máa bọ̀ wá.
Ìyá wa.
Ẹ máa bọ̀. Ẹ dákun torí ànábì wa Muhammad wa, nítorí ànábì mo fi gbé yín.
Ànábì la fi gbé yín dìde.
Ẹ dákun ẹ máa bọ̀ wá. Ànábì mo fi gbé yín dìde.
Orúkọ ànábì la fi gbé yín dìde.
Alhamdulillah, afa dùn fún ní láwà ní púpọ̀. Wọn bẹ́ẹ̀ nìkan dáadáa fún láwà ní tí wọ́n sọ̀rọ̀. Àmọ́ àwọn pé tí wọ́n fi wá ní kò ní bàjẹ́ láéláé. Àmọ́ àní bí kò sí gòlí ẹ ti fún ní ẹgbẹ́ owó láwà ní dà. Kọ́mọ pẹ̀lú. Àbá yìí, Allah Allah ìfẹ́ la ilaha illa hu. Ìkọjá lé 5,000 náà ni.
La ilaha illa hu.
Alájàdá. Allah Allah la ilaha illa hu. Láti ọjọ́ lọ.
Allah la ilaha illa hu.
Látẹ̀síkù wọn náà ní ghairi rabbi qasidatan lábẹ́ kó síbẹ̀. Huwa al-alimu wa ghayruhu la ya'lamu owó abẹ́rẹ́ láwà ní.
Allah
Ẹ transfer nínú alágàtì.
La ilaha illa hu.
Ọya, ọya, ọya.
وإذا شكوت إلى العباد كأنما
Torí bó sẹ́yìn làbí ṣe ń wẹ̀rù báyìí.
وإذا شكوت إلى العباد كأنما تشكو الرحيم إلى الذي لا يرحم. يا رب إن عظمت
Sùnú mélòó mélòó àbá tí ó mọ èèyàn tí ó ṣàánú tí ò ní lójú òní tọ́ka rẹ̀.
Àbọ̀wò òun ti dá
Tí wọ́n bá sọ pé máa lì ilayka wá sí ìlàtà ìlà rọjà. Ẹ̀yin náà ti ní ẹ̀rí máa lé ìlàkà tó lọ́wọ́.
Àwọn kan náà ni èèyàn gbọ́dọ̀ fọkàn balẹ̀. Ọlọ́run ti ṣe èèyàn gbọ́dọ̀ máa ní ọ̀kàn
Wọ́n jẹ́ mi ìlú sọnù súnmọ́ ilé mùsùlùmí.
Allah
Láwà ní ọ̀nà.
La ilaha illa Allahu
Allahu Allahu Allahu Allahu Allahu.
Allah.
Ó fi yóò síwájú. Ọlọ́run fi báríkà sí wàkílù. Fi tariqatu Tijaniya Abuja. Ọlọ́run mọ́sá wọn agbọ́dọ̀ ta wí. Ọlọ́run jẹ́ ó ní àlùbáríkà.
Àmín.
Ẹ àwọn èèyàn sàmí mọ́.
Àmín.
Ọlọ́run jẹ́ ó ní àlùbáríkà.
Àmín.
Lẹ́yìn eléyìí, ọ̀tún orí òtún kùn.
Àmín.
Ọlá Sheikh Ahmed Tijani.
Radiyallahu ta'ala anhu wa jallana min kulli dikin faraja.
Wọ́n ní lẹ́yìn eléyìí àtúwá ń tó wí tó wí.
Wa jallana min kulli dikin faraja.
Ọlọ́run wọn làbẹ́ ti wí ni. Ntàbọ̀ ní ẹ̀kí wí yóò sì sẹ́bẹ̀.
Wa kulli hammin wa bala'in
Ìmárajà wàkúlà àmì wà bàlá ìmọ̀ alá alá.
wa Allah Allah ya Allah. Ya malika al-kasid ya gaw. Ya malika al-kasid ya
الله الشيخ إبراهيم عبد الله. ومن يرى
Hoto.
بهتان في جنة الخلد بلا بهتان. الله مريدنا مرشدنا لله الشيخ إبراهيم. الشيخ إبراهيم عبد الله. وأشفنا من كل داء وعافنا يا ربنا وفينا عافنا يا ربنا. الله مريدنا مرشدنا لله الشيخ إبراهيم عبد الله. إبراهيم عبد الله. الشيخ إبراهيم عبد الله. الشيخ إبراهيم عبد الله.
في مهتدى متعابدين.
Masha Allah.
Lẹ́yìn wá ti wà náàyè àwọn ẹlẹ́kọ̀ọ́, ọ̀rọ̀ sì máa kọ́yàn lẹ́nu. Wàjá rajulun ila Ibn Abbas. Fasa'alahu idha kuntum bayna aydi al-kubara kama anani af'alu. Mo lọ sílé nù ní. Wọ́n ti bá wà ẹnìkan lọ bá Ibn Abbas.
رضي الله تعالى عنه.
Mọ̀ wá dọ́dọ̀ rẹ̀, ó ní tí ń bá wà níwájú àwọn àgbàlagbà bóò ni mo ṣe fẹ́ máa ṣe tí ìfìní tójú wọn mọ́lẹ̀. Lókè àwọn tó sọ ẹlẹ́ẹ̀kan àwọn ọ̀gá wa ni àwọn tí ń bẹ lórí ìjókòó náà ọ̀gá wa náà làwọn náà.
Allah.
Wọ́n ní la tatakallamu mimma la ya'nika wa da'i kalami ma ya'nika hatta najida lahu mawdu'a. Ó ní ọ̀rọ̀ tí wọ́n bá gbèyàn sí wọ́n bá pèyàn sí èyí dá sí. Ètò bá tún wá pèyàn sí yẹn èyí wàá dá sí mọ̀ bá tí wọ́n fi rí àǹfààní bẹ́ẹ̀. Bàbá wọn ní ẹjí mo kí yín ọlọ́jọ́ mi yóò gùn. Wọ́n ṣe yìí ní àṣemọ fún yín. Ẹ ti wà ní fi manzilatil kubara.
آمين.
Àyè àwọn àgbàlagbà lẹ́wà nínú Àbújá yìí. Wọ́n dá lórí wọ́n bá ka àfa sẹ́ẹ̀tì àkọ́kọ́ bẹ́yẹ̀lẹ̀ kejì. Pé àwọn àfa tí wọ́n kọ́ tí ẹ̀kọ́ ń tẹ̀ nílùú yìí. Ọlọ́run má ṣe láṣemọ fún yín o. Wọ́n àbáríkà òní Ọlọ́run. Wọ́n wá fi yín kí bàbá mi Gàmbàrí. Wọ́n wá kí bàbá wa ìmáàmù Dúdé. Mo kí gbogbo ẹ̀yin àfa. Ọlọ́run wọlá wọ́n ní inna minal ijlali. Gbogbo ẹni bá ní ká má kí àwọn bàbá wa. Wọ́n ṣètò wáyé kan tí wọ́n pè mí sínú àlùmọ́ wá ní wọ́n náà má fọlá yín tọrọ. Tóbi mú Ọlọ́run àsàlátù Ibrahimiyya tẹ̀ ń kà tájọ́ ń kà ní pé Allahumma salli ala sayyidina àbí bẹ́ẹ̀ kọ́ wọ́n ní wọ́n àlì yìí wọ́n ní kàmá sọ̀lẹ́tà ala Ibrahima wọ́n ní wọ́n báríkì àlẹ́ kàmá bàrákìtà ala Ibrahima ṣé àlùbáríkà Ibrahima kọjá lóyè lọ ni.
وعلى صلى الله عليه وسلم.
Ọlọ́tún wọ́n tún wá fi àlùbáríkà ànábì wọ́n tún béèrè fún wọ́n fi àlùbáríkà Ibrahim wọ́n fi béèrè fún ànábì ọ̀rọ̀ sì kì í síbẹ̀.
صلى الله عليه وسلم.
Bàbá ọlọ́mọ kí gbogbo ẹ̀yà àfà ọlọ́jẹ́ mi yóò gùn o wọ́n ṣe ìlàsìmọ̀ fún wa bàbá wa ẹ̀rọ ló sọ kọ́ wọn bẹ̀yẹn.
آمين. آمين. Ṣé ó jù náà?
Bàbá Junaid Abdulkadir èyí tí ọtọ́ nínú Islam ká fúnra wa ní eléyìí. Wà máa kọ́lá lámúyẹ̀ jùs bẹ́yìn kan bá ní eléyìí tá à ń ṣe yí ọ̀tọ̀ fọ̀kúnlẹ̀ wọ́n sálàhù ẹbí léèrè pé nínú tí àwọn ló ti rí pé kò tọ́ káfíẹ̀ ní àwọn ọdún Islam. Ànábì ní máa sọ láì lẹ́kùn ma'rúfà fàkẹ́fìrúhù wà ilá mú tẹ́jìdú máa tó kẹ́fìrúhù fàdíwùlẹ̀hù àtàtẹ̀jídà ànàgún kọ́díkà fàátù mú.
نعم.
Jẹ́ ìzátù máa ń pè é lórí àwọn Lárúbáwá pé bí ẹ bá ṣe dáadáa ẹ kí òun náà gbọ́mọ̀ kú oríire ẹ wọ́n á fún yín ní wàkílù.
الذين ينفقون في الضراء والسراء.
Ọ̀dà wọ́n á fún yín ní wàkílù Tìjàníyà. Ànábì náà ṣe bẹ́ẹ̀. Àlíyù lọ́kọ́ fún ní àpọ́nlé. Níjọ́ tí wọ́n ìtakò sì ti wà sí pé bàbá ní ẹjí. Umu Sálámà ó ní mo gbọ́ pé ànábì ní wọ́n ní wọ́n fi jẹ́ Mọ̀lánà.
صلى الله عليه وسلم.
Ó ní bẹ́ẹ̀ ni, ó ní wò nígbà fún, ó ní wà á tẹ wàlíyù wà nàbí wàlíyí. Ó ní ànábì wòlíì tòun wàlíì tòun o, ànábì sì ni màkútù wàlíyàwó wàlá kíni wàlá àlíyù mọ̀láhù.
الله. صلى الله عليه وسلم.
Ẹ tí bá ti jẹ́ tiẹ̀, àlíyù náà bàbá tí yanjú náà lẹ́yìn, oníyanjú náà ẹ̀yìn náà ni bàbá oníyanjú.
Èyí tí ẹ bá gbà ẹ ti rò pọ̀ mọ́ra yín tó wá jẹ́ kí eléyìí náà tọ́ sí pẹ̀lú wa. Ẹ wá ń kí bàbá alẹ́ ẹ̀kẹ́ pé àràjẹ̀ ní lá fífílì kí ni kúlì ha.
في كلها.
Ẹ fífi àálì kùlì ha. Ẹ ò bó má sì lo kùlíyà fún yàn, kò sí mọ́ta kò mọ́ láyé. Kọ́ kùlíyà àti jàmọ̀yíyà àti jámù àti kó ti àkádà rẹ̀ kánú lọ́dà wọn ní kéwù.
الله.
Ọlọ́run bàbá ní ẹbí ẹ̀ní mọ̀ nira. Báwọn náà ṣe dà lónìí, ẹ̀yin náà ni Ọlọ́run fi ṣe sábàbí.
آمين.
Èyí tá a fẹ́ fún yín, èmi sì máa ń gbowó dáadáa dà mọ́ pé ẹ mọ owó ná. Àwọn wàkìlù àbí ń bá yín sí tí ń jẹ́ wàkìlù yẹn ni. Wọ́n yọ̀ dẹ̀ lé fún mi ní torí àsìkò, ẹ lè fún mi 10,000 naira. Àgbẹ̀sọwọ́ tí àwọn àdìgẹ́gẹ́ mo béèrè. Ẹ́ ní ẹ̀gbọ́n adébẹ̀yẹ náà ṣe mú bẹ́ẹ̀. Wọ́n ní kẹ́ ẹ ṣe ìdáyẹ̀rù kẹ́ ẹ bá fẹ́ ṣe rọ́gbọ̀ alhamdulillahi rabbil alamin.
الذين ينفقون في الضراء والسراء.
Ẹ mọ̀ rí ìdọ́fà ti àwálù, ẹ mọ̀ rí ìdọ́fà tù sáání, yóò tó mọ̀ rí ìdọ́fà tù sáání tó àti mọ́tò bá mọ̀tọ́ mi, ẹ kọ́ àwọn dọ́fà yẹn náà tẹ̀lé. Ẹ kọ̀ fi 5,000 kẹ́ fi gbà á, kíkẹ́ fi gbà á, kó lọ́wọ́ akílápá ni o.
الله. الذين ينفقون في الضراء والسراء
Ẹ 5,000 gbà á. Àkùnlà. Ẹni bá mọ̀ owó gbà á mọ̀ owó náà, ẹni bá mọ̀ owó gbà á.
والكاظمين الغيظ.
Owó tí àwọn ní kinní nù ni o, owó àwọn nìyẹn.
Ẹni bá mú owó gbà yóò mú owó nínú, ẹni bá mú owó gbà á mú owó.
Alájà ẹ̀yin náà fi kún pé ẹ wá fẹ́ gba àwọ́dì. Àwọn elétò ìdá wá gba owó yìí. Ẹ fi kún.
Ẹni bá mú owó gbà á mú owó náà, ẹni bá mú owó gbà.
Ẹ ní káàṣì ni. Àmọ́ èmi tí ń ṣàdúrà wòlímà àti ilé tá a ní jọ́ mẹ́jọ àsẹ́ndé Ọlọ́run ló pé bí èèyàn ti ń tajà owó gan ni, àmúgbà tí kíní yìí àtẹ tó ló ń báńkì ní ìsàtẹ tí ò ní kọ́lé kàzábà.
Gbogbo ní parọ́.
Ọlọ́run kàzábà pé kò sí nẹ́tíwọ̀kì náà ni.
Òòlù Mashallah.
Bí wọ́n bá tó wá ní nẹ́tíwọ̀kì wá, ìwé tó wá tó kò tún sí káàṣì náà ni. Ẹ bá tó wá ní ibi tá a ti gbọ́, ó ní ó tó wá sọ pé ọ̀dà pé kíní nǹkan báńkì kò tún sí àgbẹ̀ nẹ́tíwọ̀kì kò sí dáa.
La ilaha illallah. Àbí sáfíìsì ò dáa.
Tó Ọlọ́run gba àbúrò. Wọ́n láì bisimilahi Rahman bàbá mi yẹn.
Àmín.
Bisimilahi Rahman rahim.
Àmín.
Alhamdulillahi rabbil alamin.
Àmín.
Arrahmanir rahim.
Àmín.
Maliki yawmiddin.
Àmín.
Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Àmín.
Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim.
Àmín. Àmín.
غير المغضوب عليهم ولا الضالين.
Àmín.
Ìparí rẹ̀ ní pé ìfọ̀kànbalẹ̀ fi lò wala ma sha Allah la quwwata illa ẹ̀yà ọlọ́ba ló ti.
Àmín. Illa billah. Àmín.
Ọba làbíbí ẹlẹ́kùn ẹ bá yan ànábì ní sẹ́jú péré, ẹ dákun ẹ bá yan ànábì lórí ìjòkó. Kẹ́ tó yan ànábì, akí bàbá wa al-imam láti Nasfat, Ọlọ́run jẹ́ kí á rí bàbá pẹ́. Ee, a sì kí bàbá wa kí lápára dá ọ̀gá tèmi ní ẹ. Tá a bá rí mọ́kọ́ alábíbí báwa yan ànábì bẹ́ẹ̀ sì máa báwa yan ànábì wọn, ẹ dákun báwa yan ànábì.
ألا يا رسول الله أنت رجاؤنا وكنت بنا برا ولم معلما ليبكي عليك اليوم ما كان باكيا رسول الله أمي وخالتي وأمي وأهلي ثم نفسي ومن لي. وأنا تجمع من صل على محمد ذي الحمد
ذي الحمد.
أول خلق الله نور أحمد
أحمد.
أصل الورى سيد كل سيد
سيدي.
خدمتنا فاقد الجسد
الجسد.
الحمد لله أنبيائه محمد سيد كل عبد. أشهد أن الله فرد يعبد
Na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin.